Ibi lẹ máa gbà ọ, ọ̀nà ibi lẹ máa gbà, ibi lẹ máa gbà, ẹ lè gbà bẹ́ẹ̀. Ẹ gbà.
Bàbá wa àti Ọlọ́run wa, ẹ̀yin ní ìbẹ̀rẹ̀ ohun gbogbo. Ó fi fún wa, ó sì tún gbà á. Ìbùkún.
Ó dáwọ́ ọ̀run àpáàdì. Ó ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀. Ẹ kọrin ìyìn ìṣẹ́gun rẹ̀. Hallelujah. Jésù nípa ìyà tó jẹ.
Jésù nípa ìyà tó jẹ.
Gbà wá lọ́wọ́ oró ikú.
Gbà wá lọ́wọ́ oró ikú.
Ká lè yè ká sì máa yìn ọ́.
Ká lè yè ká sì máa yìn ọ́. Hallelujah.
Àmín. Ìbùkún ńlá kí bàbá kó fi fún yín. Lẹ́yìn ìsìnkú yìí, mo gbàdúrà, ohun rere tí ayé yín fẹ́, Olúwa yóò yọ̀ǹda rẹ̀.
Àmín Jésù.
Ẹ ó pọ̀ ní oore, ẹ ó pọ̀ ní àánú, ẹ ó pọ̀ ní ìbùkún.
Àmín.
Ògo ní fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí á jókòó. Ní a ó lọ ka kíkà kan ṣoṣo fún ti ètò ìsìnkú bàbá wa Joshua Ọmọnìyí Aláké, ẹni tí ìnagijẹ wọn jẹ́ Nice. A ó lọ kà nínú Second Corinthians chapter 5 verse 1 to 10.
Praise the Lord. Ẹ̀kọ́ kan sọ fún ìsìn ìdágbére fún bàbá wa Nice Day. Òun la ó rí nínú ìwé Second Corinthians chapter 5 verses 1 to 10. Nítorí àwa mọ̀ pé bí ilé àgọ́ wa ti ayé bá wó, àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run, ilé tí a kò fi ọwọ́ kọ́ nínú àwọn ọ̀run. Nítorí nítòótọ́ àwa ń kérora nínú èyí, àwa sì ń fẹ́ gidigidi, àwa sì ń fẹ́ gidigidi láti fi ilé wa láti ọ̀run wa wọ̀ wá. Bí ó bá ṣe pé tí ìwọ wà ní aṣọ, nítorí àwa tí ń bẹ nínú àgọ́ yìí ń kérora nítorí ẹ̀rù ń pa wá, kì í ṣe nítorí tí àwa ń fẹ́ jẹ́ aláìwọṣọ, ṣùgbọ́n kí a lè wọ̀ wá ní aṣọ, kí ìyè kí ó lè gbé ara kíkú mì. Ẹsẹ̀ 5. Ǹjẹ́ ẹni tí ó ṣe wá fún nǹkan yìí ni Ọlọ́run, ẹni tí ó sì fi àkóso ẹ̀mí fún wa pẹ̀lú. Nítorí náà, àwa ní ìgboyà nígbà gbogbo, àwa sì mọ̀ pé nígbà tí àwa ń bẹ ní ilé nínú ara, àwa kò sí lọ́dọ̀ Olúwa. Nítorí pé nípa ìgbàgbọ́ ni àwa ń rìn, kì í ṣe nípa ìrírí. Mo ní àwa ní ìgboyà, àwa sì ń fẹ́ kí a kúkú ti inú ara kúrò, kí a sì lè wà ní ilé lọ́dọ̀ Olúwa. Nítorí náà, àwa ń dùn pé bí àwa bá wà ní ilé tàbí tí a kò sí, kí àwa kí ó lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Ẹsẹ̀ 10, ẹsẹ̀ tó gbẹ̀yìn. Nítorí pé gbogbo wa, nítorí pé, sorry, nítorí pé Gbogbo wa kò lè ṣàìmá fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi, kí olúkúlùkù kí ó lè gba nǹkan wọn nì tí ó ṣe nínú ara, gẹ́gẹ́ bí èyí tí ó ti ṣe, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Kí Olúwa kí ó bùkún sí kíkà àti gbígbọ́ rẹ̀.
Praise the Lord. A ó lọ gbọ́ ọ̀rọ̀ kúkúrú, ọ̀rọ̀ Ọlọ́run báyìí. Jésù ọmọ Ọlọ́run, ìwọ ni ọ̀rọ̀ bá wa sọ. A ti ń gbọ́ ní gbogbo ìgbà, ẹ̀mí ṣíṣe ìwọnú ayé wa. Ẹ̀mí ìràpadà tí a ò fi ní wà lásán gbé wọ̀ wá.
Àmín.
Ògo ní fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ojú ọjọ́ rere tí ó fi fún wa. Ọlọ́run ló ní gbogbo àkókò àti ìgbà. Bàbá wa ti wá sáyé, wọ́n ti lọ. Bí a ti ń wò wọ́n yìí, erùpẹ̀ lásán ni a gbé sínú ọpọ́n sí yìí. Àwa ọmọ Ọlọ́run, kí ni ìwàláyé wa tilẹ̀ bí a sí báyìí láì ní Kristi? Gbogbo wa ni gbọ́dọ̀ mọ̀ wípé ọjọ́ kan lọ́dọ̀ Olúwa ó ju 1,000 ọdún lọ. Báwo? Nínú kéèyàn kó wà nínú adùn àbí kó wà nínú ìnira àti ìpayín kékeré fún àìmọye ọdún, èwo ló pé wa? Kí ló ń fà wá lọ sínú ìṣòro àti ìpayín kékeré? Ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká máa gbàdúrà ní gbogbo ìgbà. Olúwa, gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi. Kò sí ẹnikẹ́ni tó pé o. Mo máa ń sọ fún ènìyàn, ìwé Róòmù máa ń sọ fún wa 1:28, ọ̀pọ̀lọpọ̀ oníkẹ̀kà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà tó wà lọ́wọ́ àlùfáà, tó wà lọ́wọ́ pope, tó wà lọ́wọ́ reverend father, tó wà lọ́wọ́ ọmọ ìjọ, tí a ò bá fi sílẹ̀, tí a ń fi èyí tí a kò ṣeé ṣe ìwàásù fún ènìyàn nìkan, níjọ́ tí wọ́n béèrè ìwà wa lọ́wọ́ wa, a ò ní lè dáhùn níwájú ìtẹ́ ìdájọ́. A ò ní jẹ̀bi. Mo ní a ò ní jẹ̀bi. Bàbá wa Náìsè, wọ́n jẹ́ ènìyàn dáradára, ènìyàn jẹ́jẹ́, oníwà tútù, ọ̀kan nínú sportsman nínú Ìjẹ̀ṣà Sport Club yìí ni. Ibi tí wọ́n jókòó nìyẹn. Tí wọ́n bá ti ní kán gbé draft wọn, kán bẹ̀rẹ̀ sí ní ta. Tí wọ́n bá ti ṣeré ṣeré ṣeré, tó bá ti dago 8 tàbí 7:30, iléyá. À ń sọ nípa tiwọn lónìí, wọ́n sọ nípa tiẹ̀ àti tèmi lọ́la. Báwo lẹ ṣe ń ṣe ayé yìí sí gan báyìí? Ara àwọn tó ń borílẹ̀ èdè jẹ́ ló wà. Ara àwọn tó ń criticize ìjọba in the wrong way ló wà. Ara àwọn tó ń criticize àwọn olórí níbi tó yàn wọ́n sí. Nínú ìjọ ìwọ ni tó bá ti kó àwọn ènìyàn tó fẹ́ da ìjọ rú, tó fẹ́ gbó reverend lẹ́nu tàbí pastor, ìwọ ló máa jẹ́ number one. À ń kọ́ sílẹ̀ fún ẹ. Bí òṣùwọ̀n kò sunwọ̀n tí ẹ bá fi wọ̀n fún ènìyàn, láwọn fi ṣe kíni? Láwọn fi wọ̀n fún yín. Ṣé ẹ mọ̀ pé gbogbo ètò ìdájọ́ yìí gan ti wà létí àwọn ọmọ ènìyàn tí a ń gbọ́ ní gbogbo ìgbà, nílé ìsìn, nínú rédíò, láàrin àwùjọ, láàrin ẹgbẹ́? Ìmọ̀ràn tí màá fún wa ní pé ẹ jẹ́ á yí padà. Ẹ pé bàbá Náìsè kó dìde báyìí, kó wá ṣe àwọn iṣẹ́ ìríjú tó ń ṣe níbi ọdún kan, ọdún 2, 3 kan wá ṣe. Tí agbára ti ṣe kí ni ó ti gbà. A ó gba tèmi àtiwọ́ náà lọ́jọ́ kan o. A wá kù ọ́, a kù ìwà rẹ̀. Kí ni ìwà mi? Ṣé ìwà mi gan-an? Ṣé tí a bá ní kéènìyàn wá sọ? Ṣó máa kú Ìjẹ̀ṣà ayé ẹ̀ tó ju ọlọ́ka mẹ́sàn-án ayé ẹ̀ka. Tí Ìjẹ̀ṣà bá bínú, á rò ojú ọlọ́ka mẹ́sàn-án àkà ayé ọ̀dà àwà rẹ̀ sùn. Ẹ jẹ́ ká ṣe rere. Paul Apostle ó ní nígbà gbogbo ni mo máa fẹ́ ṣe rere. Ó ní ṣùgbọ́n ibi ló máa wá sí ọkàn òun.
Ó lóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó gba ọkàn òun là. Ẹ̀mí kan ló wá tó gba ọkàn rẹ̀ là. Ẹ̀mí kan ló wá sínú ẹ̀ tó ń ṣe ibi. Àwa tí a bá ń ṣe búburú, ẹ jẹ́ ká yí padà. Ọlọ́run rán wa sáyé láti wá dán wa wò ni. Wọ́n wá rán wa wá sáyé láti wá ṣe ìdánwò. Mo gbàdúrà, ẹ ò ní fẹ́ẹ̀lì.
Àmín.
Ayọ̀ ní bá ti wá sáyé kẹ́mọ̀ Ọlọ́run ayọ̀dọ̀bẹ̀rúbi líkejì àná, ayọ̀dẹ̀bọ̀rúbi líkejì àná di ọlá jábọ́ lórí ọ̀pẹ. Ọlábẹ̀rẹ̀ lọ́wọ́ Jọ́ọ̀nù èkejì rẹ̀ kọ́ bí ó ti dẹ́bọ̀rúbi líkejì àná, ìwúlẹ̀ jíkejì àná ó fẹ́ wí ìjẹta ẹ mọ̀ wọ̀n ìpìlẹ̀ ìjẹta. Bí ó ti dẹ́bọ̀rúbi líkejì àná, ìyẹn ni kò ti dẹ́bọ̀rúbi níjẹta, á ní dẹ́bọ̀rúbi.
Àmín.
Ẹ jẹ́ ká sin Ọlọ́run o, òun nìkan ló lè gbà wá o. Eléyìí tí wọ́n kà mẹ́sàn-án, wọ́n máa ń kà á. Kí ni mo ní wọ́n máa ń ṣe?
Wọ́n máa ń kà á.
Lébi àbá mẹ́kàn yòmòyòmò gan-an, ọdún wàásù nílé sọ wípé o sì dáadáa. Bàbá náà ṣe àfi gbogbo ẹnu lè sọ fún ẹ̀yin ọmọ ènìyàn dára dára ni. Ọ̀nà àlàáfíà, ọ̀nà àlàáfíà, ọ̀nà báwo làlàáfíà ti fẹ́ jọba ni bàbá yìí máa máa wá. Ẹ̀yin náà níbi tí a wà, ẹ jẹ́ kán mọ̀ wá mọ́ nǹkan. Àwọn kan ti ń kọ́ sílẹ̀ o, áńgẹ́lì kan ti dúró tiwa tó ń kọ ìwà láàyè wa o. Gbogbo tá a gbélé ayé ń ṣe, ẹ jẹ́ ká ṣe dáradára kí àwọn èèyàn lè wí nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a ò lè ṣe, a lè ṣe tán. Ọjọ́ tí a bí ni ọjọ́ ayọ̀ ni. Ẹ wá wo ọjọ́ tí bàbá yìí kú báyìí. Tí ìbá ṣe pé bàbá yìí dàgbà díẹ̀, 81 years, ó dàgbà díẹ̀. Àkókò tí Mósè béèrè lọ́wọ́ Ọlọ́run nínú ìwé Genesis, ó ní 120 ọdún ní iye ọjọ́ wa. Inú ìdààmú àti wàhálà ní fi ní Dáfídì ti bíbí 70 years ní iye ọjọ́. Bí kò bá lòjù bẹ́ẹ̀, inú ìdààmú àti wàhálà kékeré ni. Ẹ̀yin bàbá wa tó wà láyé náà, tẹ́ bá wò báyọ̀ ní bá kọ́ bèrè bí 40 jọ, kí tó wo lọ́tún, kí tó wo lósì. Ní bàbá fi akórajọ bí 60, 65, gbogbo àgọ́ ara ti ṣe kí ni?
Ọtí lọ.
Wọ́n ti dàda. Òun ni ti Dáfídì. Ohun tí Ọlọ́run sọ fún wa ni pé 120 years. Ìgbẹ́ ló tó mọ̀ ní pé ènìyàn ṣe kí ni? Ọ̀dàrí bọ̀ láyé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá yìí. Òun láti sọ kó dàgbà díẹ̀, 81 years. Ó try. Ó dẹ̀ lo àkókò rẹ̀ nínú adùn àti nínú Olúwa. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká sin Ọlọ́run, ẹ jẹ́ ká dúró nínú òtítọ́, ẹ má jẹ́ ká dúró nínú ọ̀tẹ̀, torí pé ohunkóhun tí ènìyàn bá ṣe láyé ni a ó rò bódọ̀là, a ó ra àánú gbà.
Àmín.
Mo wá rọ ẹ̀yin ọmọ, ẹ ṣera yín lọ́kàn.
Àmín.
Àkọsílẹ̀ yín ni.
Oh, yes.
Àfẹni tí ò bá lè gbàdúrà, òun nìkan lè dá dúró. Olórin kan kọ́ nínú orin lẹ́nujọ́ mẹ́ta yìí tó ní ẹ má ṣe dá mi dúró, èmi ọmọ bàbá olówó, àbí ẹ ò lè dá mi dúró. Ọkùn fàdúrà ni o, kí bàbá mi lọ lójú bẹ́ẹ̀ lọ kẹ́bàá mọ́ lọ́run. Àti dá dúró ségbè ẹgbẹ́ rẹ̀ àti dẹ́kun ní bàbá wà nílé sà. Mo rọ ẹ̀yin ọmọ, ẹkún fàdúrà. Tẹ́ ẹ bá ti ń sin Ọlọ́run, tí ẹ gbàdúrà, agbára ọ̀tá ò ní ká yín, agbára èṣù ò lè borí yín. Ibi rere tí Ọlọ́run yàn fún yín láti dé láyé, ẹ ó débẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ sì ra yín lọ́kàn. Bí ẹ ti wà yìí nínú ìdílé Aláké, ìmọ̀ sí Ọlọ́run ni o. Bí Ọlọ́run kò bá kọ́, ẹ̀yin ọmọ ò lè dúró bẹ́ẹ̀ ṣe dúró yìí. Àbá àrírú ènìyàn tó bímọ bí eléyìí tó jẹ́ ọkùnrin sọlá àbísáyé, ẹnikẹ́ni ò lè yẹ̀wò lọ́wọ́ wò wọn. Ọlọ́run yìí kẹ́ láti láyé ló ṣe yìí. Ohun tí Ọlọ́run ní kí bàbá Aláké wá ṣe ló ṣe yìí o. Ṣùgbọ́n ẹ fìfẹ́ bára yín lò, ẹ wà nínú ìṣọ̀kan, Kristi adúró tì yín.
Àmín.
Ẹ̀yin pápá, ẹ ó ra àánú gbà.
Àmín.
Ire tẹ́ ẹ wá ṣe láyé, ẹ ó fàyọ̀ lò ó.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa, a gbé ọ̀gá o fún ọ̀rọ̀ kúkúrú ìsìtì yìí. Ràn wá lọ́wọ́.
Àmín.
Gbé wa wọ̀.
Àmín.
Láti mọ òtítọ́, láti sọ òtítọ́, láti hùwà òtítọ́. Jésù Kristi ọmọ Ọlọ́run, gba gbogbo ògo.
Àmín.
Nínú ayé wa, nínú gbogbo tí a bá ń ṣe, mo bẹ̀ Ọlọ́run, má fàyè gba Sàtáánì. Ògo rẹ jẹ́ kó máa nà bí òrùn láyé wa. A gbàdúrà lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Ààrẹ wa tó jẹ́ Vice President of Ìjẹ̀ṣà Sport Club, Alàgbà Àyìndé Ìṣọ̀lá, láti wá sọ ọ̀rọ̀ nípa bàbá wa olóògbé.
The president of this club, Ọ̀túnba Kayode Arimoro, is his tribute to the late Chief Omoniyi Alake with club number 0349. Today, protocols. I stand on the established protocols. I extend my heartfelt greetings to all members as well as to the immediate family of our dearly departed member, Chief Omoniyi Alake. The news of his passing has left a profound void in our hearts and within the club. His absence will undoubtedly be felt, and his memory will be cherished by all those who had the privilege of knowing him. To his wife, children, and the entire family he left behind, I offer my deepest condolences. May God provide you with strength, comfort, and peace during this difficult time. And may His presence meet you at every moment of your needs. Chief Omoniyi Alake Nice Day was not only a dedicated member of this club, but he was also a pillar of support. His passion for sports, particularly draught, was evident in the immense time and effort he dedicated to the section. As a dedicated player, his leadership played a vital role in the growth and success of this section, fostering a spirit of sportsmanship and engagement among members. In addition to his contribution to the draught section, Chief Omoniyi Alake Nice Day donated modern draught board to the section during his active period before old age sets in. His integrity and commitment to the club's well-being were qualities we deeply admired. Though he has left this world, his legacy remains with us. The mark he left on our lives and the relationship he nurtured will never fade. I encourage the family and all members to take comfort in the belief that life continues beyond this earthly realm, and may God grant him forgiveness for any shortcomings. May God grant our beloved brother and father eternal rest and provide his family and the loved ones with the strength to bear this irreplaceable loss. As we mourn, let us celebrate the life he lived, the joy he spread, and the enduring legacy he leaves behind. Through Christ our Lord, all shall be well. I'm delivering this thing on behalf of the President, Otunba Dr. Kayode Arimoro. I wish everybody well. Thank you.
Praise. Láti inú ọ̀dọ̀ ọmọ ẹgbẹ́ Ìjẹ̀ṣà Sport Club nípa bàbá wa Aláké, a ó pe ènìyàn méjì. A ó kọ́kọ́ pe bàbá wa, trustee wa, Alàgbà Ayọ̀ Àtẹgbẹ̀rọ.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Olóògbé bàbá wa Ọmọnìyí tí gbogbo àwọn ní sí Nice. Mo kí gbogbo ẹbí àti ará, mo dẹ̀ kí gbogbo members of Ìjẹ̀ṣà Sports Club kó ara fẹ́ra kù. Bàbá wa Nice Day was truly a nice person. He was truly a nice person. Ó wà lára àwọn àgbà tí ó ṣe dáadáa nínú club yìí. Kí bàbá tó bínú máa pẹ́, tó bá dẹ̀ bínú, ẹ máa mọ̀ kíákíá. Tó bá dẹ̀ ti parí ìbínú ẹ̀, ó tún ti parí náà nìyẹn. Ohun tó kàn wá bẹ̀ ni pé kò sẹ́ni tí ò ní kú. Bàbá wa ó ti lọ nìyẹn. Ilé ayé tá a wà yìí is very very short. Ilé ayé ó kúrú púpọ̀. Béèyàn bá lo 120 times ọ̀rẹ́ gan náà, ó kéré, ó kúrú. Àwa tá a wá sáyé, a lè bá ayé, a máa lé ayé títí, àwa dẹ̀ máa lọ. Ẹ̀kọ́ ni ká kọ́ wípé bàbá kú, ó rí àwọn ọmọ àtẹbí àtàrà láti ṣe ẹ̀yìn ẹ̀. Just come and imagine. Ẹ wo Mọ́kúá, ẹ wo ayé àwọn tí omi gbé lọ, ẹ wo Boko Haram territory, ẹ wo Zamfara, ẹ wo banditry. Wọn á dédé wọlé nígbà kan dédé pàbí 200 èèyàn, wọn á tún dáná sun wọn. Ṣé wọ́n lè ṣerú ẹ̀yẹ fún àwọn yẹn? Tó oore ọ̀fẹ́ la ní wípé à ń ṣe ẹ̀yẹ kẹ́yìn fún bàbá. Wọ́n á lè ń ṣe ẹ̀yẹ kẹ́yìn fún bàbá yẹn, á láti máa reflect ẹ̀. It's a reflection of what we should try to copy. Pé kí ni mo lè copy nínú bàbá yẹn nígbà tó wà láyé? So ẹ̀yẹ́ wọn ti sọ, wọ́n ti wàásù fún yín. Ẹ ṣe ra yín lọ́kàn. Tẹ bá ń jà láàrin ara yín tó bá wà nígbà tó wà láyé, àbá yín parí ẹ̀. Ọlọ́run àtẹ̀yìn ló lè parí ìjà ara yín tẹ bá ní ìjà o. Kò ní jà, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kẹ́ ìjà ìjà tó ká.
Àmín Jésù.
Because àwọn àtẹnu pàápàá ó ń jà. Àwa tí a jẹ́ ọmọ Ìjẹ̀ṣà Sports Club, a ò lè gbàgbé bàbá Nice Day pẹ̀lú àwọn kan tí wọ́n ti ṣe níbí. President fẹnu kan lẹ́ẹ̀kan àwọn kan tó ṣe. Wọn àwa bí ètò tó kọjá lórí àpáta tí kò ní ìta. He has a lot of things to show pé ọmọ Ìjẹ̀ṣà Sports Club gidi ni òun, and we will continue to remember him for eternity as long as we are here on the planet Earth. Bọ̀ kókó ọ̀rọ̀ ni wípé ẹ jẹ́ ká máa fi irú ọjọ́ báyìí ká máa fi sọ́kàn pé ó máa lè kàn mí lọ́la, torí àwa ikú kò sí ìgbà tó ní kálukú máa wá, ìgbà tó máa lọ ńlá mọ́. Ikú ò dẹ̀ kan àgbà, kò kọ́ ọmọdé. Ikú ò ṣe àtúnṣe mo ní àwa ò ní date pẹ̀lú kú, àwa gba ní date pẹ̀lú, àmà negotiate pẹ̀lú ẹ̀. Ikú ló ní date pẹ̀lú wa. When it comes and say your days today, you have no option, you are going to go. So àdé àmọ̀gbà yẹn, tá a bá àmọ̀gbà yẹn, ẹ ṣe ká ṣe dáadáa. Bí èèyàn bá ṣe rere, wọ́n á sọ̀rọ̀ ẹ̀ tó dáa. Bí èèyàn bá ṣe burúkú, wọ́n á sọ̀rọ̀ ẹ̀ bó ṣe burúkú. Ìwà rere ní ẹ̀ṣọ́ èèyàn. Lágbára Ọlọ́run, nítorí wàá ti kú báyìí, ikú náà ní ṣàkó àbẹ̀yẹn wọn.
Àmín Jésù.
Gbogbo yín pátápátá níbi tẹ́ ti ń rí owó, tẹ́ ti ń ṣiṣẹ́, wàhálà ní dé báyẹn kan.
Àmín Jésù. Àmín Jésù.
In fact, oore ọ̀fẹ́ Ọlọ́run á wá padà dojúkọ yín dára, tẹ́lẹ̀ túbọ̀ ní owó lọ́wọ́, ẹ ní ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ ṣe lọ bẹ́ẹ̀ sí bọ̀, ẹ̀ ní kú sí èwe o. Ẹ̀ ní àdàgbà, ẹ̀ dàgbà ju bàbá yìí lọ. Ẹ̀ dẹ̀ ní pẹ́ nínú ayé lásán, because ọlọ́kàn bá pẹ́ láyé, àpẹẹrẹ ńlọ pẹ́. Téèyàn bá wá sáyé tó wà òkè for 60 years, tó gbé another 30 years tó wà òkè, ọdún yẹn lọ pé 60 years lọ́lọ́, 30 yẹn ìwà ńlá ní sọ́wọ́ ọlọ́kùnrin bá pẹ́ láyé, àpẹẹrẹ ńlọ pẹ́ àní pẹ́pẹ́ yà o. Ìyókù tó kù síwájú láti sìn lọ títí títí ara bàbá yóò fi wọlé tí a ó ṣe àwẹ̀dẹ àwẹ̀ náà. Ọlọ́run dáàbò gbogbo wa o. Thank you very much.
Thank you. A ó padà pé.
Hallelujah.
Hallelujah.
Jesus.
Glory to Jesus.
Joseph.
Ẹ gbà mí láyè láti sọ ọ̀rọ̀ kékeré, mi ò lè ní pẹ́ nínú ọ̀rọ̀ náà torí bàbá wa tó kù yìí, bàbá yìí jẹ́ ènìyàn ayọ̀, ó fẹ́ràn ọmọ kékeré. Mo lè gbàdúrà wípé Ọlọ́run fẹ́ràn àwọn ọmọ tiẹ̀ náà.
Àmín Jésù.
Torí bàbá yìí, ó jẹ́ ènìyàn takuntakun nínú klọ́ọ̀bù yìí. Tí nǹkan bá ṣẹlẹ̀, á pè animal bọ̀, kí ló ṣẹlẹ̀, sọ fún mi. Á dẹ̀ wọ̀ àlàáfíà láàrin ẹnìkíní sí ẹnìkejì. Àlàáfíà Ọlọ́run á máa bẹ̀yìn ọmọ ẹ̀gbẹ́. Tí ó ń kálukú bá ṣe nílé ayé, èèyàn á gbà padà, èèyàn gbà ó. Tí ẹ bá rò wípé òun ṣe nǹkan sí ẹnìkan, nǹkan kan pé òun ò ní gbà, èébì ló kálukú ti máa jèrè ọwọ́ ẹ̀. Mo gbàdúrà wípé ẹ̀yin bàbá dára.
Bẹ́ẹ̀ni, àmín Jésù.
Olúwa dúró tì.
Àmín.
Ẹ̀rọ àánú gbà ní orúkọ Jésù Kristi. Nínú wa bàbá tí mo tún fẹ́ sọ ni wípé mo rántí ọjọ́ kan, one Professor Ọmọláwọn from ó lọ fún, is a visiting professor, UI ló wà. Ẹni tó bá mọ Professor Ọmọláwọn, àbúrò ló jẹ́ sí mi. Ó wá dé lóru, ó wá yàbí. Bó ṣe yàbí, ó wá bèrè ní ẹjọ́, òun béèrè brother òun kan, Garus. Bàbá ń jókòó níbẹ̀ yẹn, ó ta draft. Bàbá ní oníkó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀ báyìí. Ó ní kó jókòó. Bàbá sì sún draft síwájú, ló sún draft síwájú. Nígbà tí ó ní kó jókòó, ní kó má wọlé o, nǹkan kan. Ó ló wọ́n wò pé Garus ló ń fẹ́ rí, kí ni ó kọ̀ òun pẹ̀lú bàbá yìí. God so good. Bí mo ṣe jọ nìyẹn. Ah, bàbá bá ní olókè ẹ Adélakùn of the blessed memory, òun àti bàbá náà náà jọ ń ta draft nígbà yẹn ni mo bá dé. Mo sì rí prof, mo ní kí ló ṣẹlẹ̀? Ó lóun ti kí níbọ̀, lóun ti wá sọ, ó lóun ti fóònù bá mi pé ibi ni òun máa sùn. Mo wò pé prof, ìlú ló wà lápò mi tí mo fi lè lọ, ó dẹ̀ kí n jẹ́ àbúrò mi sí onísòkè, kò sí wàhálà. Mi ò tí ì sọ ìyẹn tán ní náà ṣe bá dìde, ló bá pè mí síbẹ̀. Onísọ̀kè ló máa sùn. Mo ní ẹ̀, ó ní kó lọ sùn ọ̀hún, ó ní kó lọ sùn ọ̀hún náà sí ó nínú ìwé akọni máa gbé sí, ó lò sí ní sàkọ́bọ̀.
Bàbá, ó ṣe o.
Bí máa yẹn ṣe bí Professor Mọ́lá ló ti gbé lọ nìyẹn. Ó di ijọ́ kejì, bàbá ní kan tó ó tún ra oúnjẹ fún un, ó tún ra oúnjẹ fún èyàn náà jẹ́ ti ní prof tó ti ní òun lọ ní 11. Prof ti ń pè wípé afẹ́ tó 12, ó dàbí pé bí tí mo gbé òun sí pé bàbá yìí, bàbá pé bàbá gidi ni bàbá yìí, ó nǹkan kan. Wọ́n á dé bá wọn. Ẹ jẹ́ ká máa wùwà rere. Tí ẹ bá jẹ́ ọmọ yẹn á jẹ́. Ṣé bàbá yìí ti lọ báyìí? A lè sọ̀rọ̀ ẹ̀ ní búburú tó bá ṣe búburú. Each time tá a bá lè rí bàbá ní bíbá yìí kankan, ènìyàn àjọ ni. Mo gbàdúrà pé ayọ̀ Ọlọ́run ò ní fi sílẹ̀ yẹn ọmọ, ayọ̀ Ọlọ́run ò ní fi sílẹ̀ o. Àdúrà kò ní wọ àárín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Olúwa wà pẹ̀lú wa. Ẹ ṣé. Thank you very much, my trustee here, members of this great club, friends and well wishers. God bless you. Baba, good night. Adeo.
Thank you.
Praise the Lord.
Hallelujah.
Báyìí, láti tẹ̀síwájú nínú ètò wa ní ẹsẹ̀ ìkẹjọ, a ó ṣe ìbẹ̀wò ìgbẹ̀yìn sí bàbá nígbà tí àwọn undertaker yìí ó bá wá sí ojú wọn sílẹ̀. Orí mi, ìlú mi, ilé mi tí bá kú, ẹkùn ìbò kò ní. Báwo lè mi rọ̀ jù rẹ̀, Ọlọ́run mi, tèmi sásùn mi. Ẹ bá wa sí kinní yẹn sókè kí àwọn èèyàn wojú bàbá.
Bàbá, nice man.
Màsún olùfẹ́ kó sì máa sinmi orí mi àyà olùgbàlà rẹ̀.
Wà pé a kú àṣẹ̀ndé bàbá wa. Bàbá jẹ́ ìkan gbòógì Nínú ẹgbẹ́ Ìjẹ̀ṣà Sports Club, wọ́n dẹ̀ ti lọ, wọ́n lọ finally nìyẹn. Tẹ́ bá rí wọn, ojú àlọ́ lè ti rí wọn, ṣùgbọ́n torí pé àfẹ́ kí àyè wọn kó ṣòfò níbí, àǹfààní wà. Ẹgbẹ́, àwọn aláṣẹ ẹgbẹ́ yìí wọ́n fi àyè lẹ̀ láti kí ọmọ tó bá ní interest kó rọ́pò bàbá, kó máa ṣojúṣe ẹ̀. Yàtọ̀ sí yẹn, ẹgbẹ́ yìí wọ́n ní ètò tó jẹ́ wípé béèyàn ò tiẹ̀ kú rárá gan, ó yìí wà láyé, ó ní àǹfààní àti mú ọmọ ẹ̀wà kó wá jọ ẹgbẹ́. Ṣùgbọ́n bàbá ò lè ṣe yẹn ká tó lọ, but a fẹ́ kí orúkọ bàbá kó parẹ́ níbí. Ẹ̀yin náà ló máa forí kan lẹ́ máa forí parí tẹ́ máa mú ẹni tó máa rọ́pò bàbá wa sí bíbá. Ó lè jọ ọkùnrin, ó lè jọ obìnrin, torí a ní ọkùnrin alóbìnrin gẹ́gẹ́ lọ́wọ́ ẹgbẹ́. And làgàdì nínú wa tó wà níbí tó jẹ́ member, tó máa ti jẹ́ member, wà lára àwọn tí ọmọ jẹ́ member níbí. So a ní ìfẹ́ bàbá púpọ̀. Bàbá dẹ̀ ti ń rí yín lẹ́nu tí a bá ti mú wá bí ìgbà tá a ń rí bàbá náà ni. Ìfẹ́ tí a ní sí bàbá, a máa gbé sí ọkàn yàrá láti máa bá yín ṣe papọ̀. Torí náà, àǹfààní nìyẹn tí ẹgbẹ́ yìí tó fi lẹ̀. Ó lè má jẹ́ ní kíákíá báyìí, bọ̀ tó bá délé tẹ̀lé ṣe ń sìn ẹ̀ signify, àwa tẹ̀lé àwọn ìlànà tí èèyàn fi ń wọlé. But tó bá jẹ́ pé ilé ìtẹ̀sí máa lọ òwò tẹ́ máa sọ pé wọ́n fẹ́ mú yẹn kan wá ní ààyè ẹ̀ wà, but a fẹ́ kí torí tẹ́ bá ti ṣòkú tó ń sìn ọ̀la, oníkálukú afẹ́ lọ padà sí iṣẹ́. A fẹ́ ká tún máa ṣe máa wá ní kiri pé àtàní ká fi ilẹ̀ o, àtàní ká fi ilẹ̀ o. You can do it very quickly so that àwọn ọmọ ìpínlẹ̀ agbájá báyìí ní àfihàn bàbá. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín.
Ojúṣe gbogbo wa níbikíbi tá a bá wà kò ní ṣòfò.
Àmín.
Ayé wa kò ní ṣòfò.
Àmín.
Àwọn ọ̀ní wa wà tì ní àárín ẹgbẹ́ o.
Àmín.
Gbogbo abájọba ni mo gbàdúrà fún, àti gbogbo ẹ̀yin ọmọ ẹ bàbá, àti gbogbo àti wà bí àtàwọn members of the club, àti gbogbo ẹ̀yin tó wá pátápátá gẹ́gẹ́ bí alábàáṣe, ẹ máa délé yín láti àlàáfíà o.
Àmín.
Ìró ayọ̀ á máa gbọ́ sí gbogbo yín o.
Àmín.
Ẹnì kagbàkó o.
Àmín.
Ẹnì kéko náà o.
Àmín.
Ẹ̀ẹ́dẹ́ láti àlàáfíà o.
Àmín.
God bless you.
Thank you.
Mo kí gbogbo ìjókòó yìí, mo kí gbogbo ìjókòó yìí.
Yes.
Ọlọ́run á dúró tì wá.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ lè ṣe dúró tí wà títí ẹ ṣe ojú bàbá wa yìí tún ṣe èyí wa lágbára Ọlọ́run, ilé àtọ̀nà yóò ní dàrú.
Àmín.
Ṣe rí i pé níbi ọ̀rọ̀ tí ẹ sọ yẹn pé bàbá ò gbé gbèsè láti mú wa wá, ó gbé gbèsè o, àwa ni ò tẹ̀lé lẹ́yìn. Ó ti ẹ̀fà èmi àti ọkọ mi àkì ń ráyè, òun ni kò jẹ́ kí ká tẹ̀lé. Ó fà wá dáadáa wá síbí, ó fà wá pé ká kí a wá join, ṣùgbọ́n àkì ń rí àyè. Ọkọ mi ò lè fẹ́ fèmí nìkan sílẹ̀ pé kémi nìkan wá join níbí tó ti yé níbẹ̀ yẹn. So mo láyọ̀ láti sọ pé àbúrò mi Ọláníyì, officer.
Officer.
Officer Ọláníyì, ó máa rọ́pò bàbá wa.
Yes.
Á dẹ̀ ṣojúṣe ẹ̀, èmi náà dẹ̀ máa tẹ̀lé lẹ́yìn.
Hallelujah.
That's very fantastic. Officer.
Officer Olaniyi For recognition.
Officer Olaniyi. Tó ẹ tó máa rọ́pò bàbá lẹ́yìn o.
Praise the Lord.
Lílọ bíbọ̀ ẹ̀ kò ní bí ayé náà.
Àmín.
Níbi tẹ́ tó ń ṣe wàá gòkè.
Àmín.
Ọlọ́pàá ẹ̀ ó dẹ̀ sí yọ̀ǹgì, Ọlọ́run á jẹ́ kó di IG Nàìjíríà.
Àmín Jésù.
It is not impossible, it is very possible. So gbogbo tó yẹ kó ṣe wà lọ́wọ́ àwọn aláṣẹ ẹgbẹ́. Ìyẹn ò tún wá foreclose yìí pé màmá tó sọ̀rọ̀ yẹn, òun náà lè wà join on her own. Ọkọ náà lè join on their own. But wọ́n ní gbogbo wọn fà kalẹ̀ pé kó rọ́pò bàbá.
Ojú bàbá.
Bó ti sojú bàbá yẹn, àní kábàámọ̀.
Àmín.
Wàá máa lọ, wàá máa bọ̀.
Àmín.
So ó wà lọ́wọ́ àwọn aláṣẹ bọ̀ kó ṣe bí wọ́n ti máa formalize yòókù.
Yes.
Maybe after this place. So you are most welcome officially to this club.
Praise.
Praise the Lord.
Hallelujah.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbààgbà ẹgbẹ́ Ìjẹ̀ṣà Sport Club, ẹbí Aláké, ẹbí Fáfúrà àti gbogbo àwọn ọ̀rẹ́ àti àwọn ojúlùmọ̀ tí wọ́n tẹ̀lé wa wá síbi ẹ̀yẹ àṣekẹ́yìn fún bàbá wa ní Sports Club. Gbogbo ẹ̀yin tí ẹ wá, ilé àtọ̀nà tẹ́ fi sílẹ̀ kò ní bàjẹ́.
Àmín Jésù.
Lílọ pípadà Ọlọ́run adó tì í.
Àmín.
Láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Gbogbo àwọn tó ń bọ̀ lọ́nà náà, àtúgbàdúrà Ọlọ́run á mú wọn débi láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Bí àṣẹ Ọlọ́run, ibi tí àwa yìí àti wá ṣe kó ayọ̀ bẹ́ẹ̀. Lórí kan àṣekọ ayọ̀, àṣekọ ẹ̀yẹ. Lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Amen.
Ọlọ́pàá ìdè ọlọ́pàá wa.
Ẹ jẹ́ kí gbogbo wa dìde fún àdúrà parí. Jésù Kristi ọmọ Ọlọ́run, a dúpẹ́ o fún àánú tí a rí gbà. Ó tilẹ̀ tí wá fún wa ní ojú ọjọ́ rere. Jésù Kristi ọmọ Ọlọ́run máa gbogbo lọ.
Àmín Jésù.
Má fi wá sílẹ̀ o. Bẹ́ẹ̀ má fi gbogbo ètò ìsìnkú yìí lé wọ Ọlọ́run alààyè lọ́wọ́, bá wa bójútó.
Àmín.
Gbogbo àwọn ènìyàn tí ó máa sè tí ó máa sọ, ẹ ò ní farapa.
Àmín Jésù.
Gbogbo àwọn ènìyàn ẹbí tí wọ́n wà látọ̀nà jíjìn wá síbi ìnáwó yìí lónìí àti ọ̀la, ẹ ò ní farapa.
Àmín Jésù.
Bí ẹ bá ti débí láyọ̀, ẹ ó padà láyọ̀.
Àmín Jésù.
Àwọn gbogbo àwọn ọmọdé Ọlọ́run lọ́wọ́ kí bàbá bójútó yín.
Àmín.
Kẹ̀rọ àánú Ọlọ́run gbà.
Àmín.
Ààbò Ọlọ́run kó wà lórí yín.
Àmín.
Wọ́n gbàdúrà ohun gbogbo tí ẹ bá ń ṣe lórúkọ Jésù yóò máa ṣe déédéé.
Àmín.
Akọlùkọgba ẹbí kò ní ṣubú lù yín.
Àmín Jésù.
Ojú burúkú kò ní wò yín.
Àmín.
Àánú Ọlọ́run, ààbò Ọlọ́run yóò sì jìbò yín.
Àmín.
Ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Àmín. Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Hallelujah mẹ́ta sí Ọlọ́run tó dá wa sí o.
Hallelujah.